Justice for Mohbad, no justice, no peace. My people, another shocking update from the activist himself, Yomi Fabiyi. Omo, justice for Mohbad is not ending anytime soon if justice does not prevail. Because the kind things wey surround Mohbad's death, the people around him, the things that occurred before he kpai is so shocking that even you won't pray this to happen to your worst enemy. Mohbad went through a lot. Wunmi literally dealt with Mohbad. She swear, she use hand knack chest say she go frustrate am, she go kpai am, and really e don happen. Chai, make una come hear wetin Yomi Fabiyi talk for this video. This is shocking o. This na Vaolebas TV. Hit on the follow button, subscribe to my YouTube channel, and remember to put up the post notification bell. Let's go there, guys.
With sound lawyers behind you and the public beside you.
Abayomi, can you mute, please? Abayomi. Tani Àbáyọ̀mí kó mute ẹ jọ̀ọ́.
Gbogbo nǹkan tí ẹ bá rò pé irú àwọn Bukky yẹn jọ ṣe papọ̀, tó bá jẹ́ pé kò ṣe pé ẹ̀yin gangan lẹ tún bẹ Bukky yẹn ṣẹ́, tó bá jẹ́ pé ẹ̀yin wà nípa ẹ sọ jáde lẹ́ẹ̀kan.
Ẹ ṣe. Yomi,
Ká sọ fún pé ṣọ̀tà lè ti gbọ́ ẹ bọ́ sọ̀hún.
Yomi, you know what I notice again? What I notice again that people are not noticing since yesterday. How all of a sudden ọ̀rọ̀ autopsy tó ṣe káwá everybody lára tó. Èèyàn tẹ́ ẹ pè ní àyà ni mo gbá, àyà ni mo gbá o, ẹsẹ̀ ni mo gbá o, agbéwádé bẹ́ẹ̀ o. Kò bọ́ta látàná láti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí. None of them.
Nígbà tó ti gbé wọn sínú rà, ó ti gbé wọn sínú rà.
Exactly. So that should make you guys know that it was all planned. It was all planned.
Tó ti mọ iṣẹ́ ibi tó ń ṣe ló máa jáde.
It was all planned.
Lady Ebony, Lady Ebony, they cannot come out.
Tó bá máa jáde bóyá after one week ló máa tó jáde.
They cannot come out. Wọ́n tún gbọ́dọ̀ lọ strategize.
Nobody came out at all to speak, to apologize to the public.
Wọ́n tún gbọ́dọ̀ lọ mọ nǹkan tó fẹ́ ṣe. They cannot come out.
Even to apologize alone, they cannot do it.
Wọ́n tún gbọ́dọ̀ ro nǹkan míì tó fẹ́ fi gbèlú public láti lè rí owó gbà.
Bóyá after bóyá after 3 days or after one week wọ́n tó jáde.
Àwọn èèyàn burú o. Àwọn èèyàn burú o. People are wicked o.
Ayé lẹ rí yẹn o.
People are wicked o.
Ayé nìyẹn o. Nǹkan tó fẹ́ fún wa nìyẹn.
No even kind of coming out to apologize or nothing.
Result tó fẹ́ fún wa wọ́n ti jù yẹn.
Nothing. They just kept quiet.
Apologize for what?
Wọ́n tún fẹ́ lọ think ni.
Now they next
They
Ebony.
strategy.
want to go and think. They want to go and think.
Next strategy to come and come and Let me tell, they dupe us.
They always thinking.
It's the truth. They dupe us well, well. And if you're not careful, they will continue to dupe us again. So anybody lọ bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà tó bá yẹ pé kẹ́ máa lọ sí platform yẹn débi bóyá ojú tó dẹ̀ rán ọmọ yìí jẹ́ kó máa ṣàánú.
Actually,
Lady Ebony, Lady Ebony, listen. Why? Àní mò ń béèrè question kan. The day tí Yomi gave Muyiwa that address, I was thinking, ṣé Muyiwa fẹ́ sọ fún mi pé òun ò mọ àdírẹ́sì ilé Mohbad ni?
Mo ṣe
Àbí Muyiwa ò lè béèrè àdírẹ́sì ilé Mohbad lọ́wọ́ bàbá? Lọ́wọ́ bàbá, ṣé bàbá ò lè fún Muyiwa ní àdírẹ́sì?
Thank you.
Why are they asking Mr.
They just fooling us.
Yomi?
Nike, they're fooling us. Let me tell you another thing.
Why are they asking Yomi? Ibẹ̀ yẹn mo ti think pé oh,
Another thing, Yomi, another thing that I want public to notice.
Ó dàbí ẹni pé wọ́n play game.
Mr. Prince, ẹni sùúrù.
Don't play it.
Prince ní sùúrù jàre. Another thing tí mo notice, ṣé anybody ò wò pé kí ló dé tí San Shitu àti whoever kí ló dé tó ṣe mention nípa CCTV ìgbà tó wà ní inquest yẹn? Kí ló dé tó mention?
God bless you. He did not mention anything concerning any CCTV, any phone, any 3-second phone.
Phone forensics, nothing.
They did not.
Even Even without phone, without CCTV, without phone, ṣebí a ti gbọ́ pé iCloud kan náà ni Mohbad àti Wunmi ń lò.
They did not.
Wunmi was in the coroner inquest.
Thank you.
It's very easy to say, my lord, we understand, we have the opinion that the CCTV is working.
Yomi, let me Exactly.
Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ fún kó wá kó download ẹ̀.
Kó dẹ̀ gba phone lọ́wọ́ ẹ̀.
Let me Let me even add another extra one for you guys. Another one. Ká sọ pé bóyá òkè ẹ rí fídíò. Kí ló tó ṣe lè gbé chat yẹn, chat tàdúrà ṣe sí tó send sí Yomi? Why can't they take it to the inquest pé this is what Àdúrà said?
Is enough. That chat is enough.
Bring Àdúrà back. Bring Àdúrà back to the
Especially when Wunmi refused to charge Adura or Damola to court.
Well, don't let us fool ourselves.
It's enough for the lawyer to say this is a very good sign. How can they accuse you of taking somebody's life? And the person in question, when you are going, oh, tí ẹ lọ ẹ lówó láti máa lọ sí TV station, and you could not even charge him, even tẹ́ ẹ bá tiẹ̀ lè report fọlọ́pàá, you can sue him to court on a civil matter. Kò lọ gbogbo bẹ̀rẹ̀ wọ́n ṣe anything.
Ṣẹ́rí, Mohbad ò ní lọ́ọ̀yà, òótọ́ ni mo sọ fún yín.
Èmi lẹ tún try tí mo rí sí gbogbo ẹ̀. Wùnmí bú mi, ìyá Mohbad bú mi, Àdúrà bú mi, bàbá bú mi, ẹ wo gbogbo àwọn tó bú mi
Lọ́ọ̀yà yẹn, bàbá ló tọ́jú.
Lady B.
papọ̀, Gùrẹ́sì bú mi, Búkì yẹn bú mi.
Gbogbo wọn ẹ lórí kílẹ̀ ń ṣe.
Let me tell you.
Wá evidence.
Exactly, Yomi, let me tell you. A real lawyer, if that lawyer was fighting for Mohbad, ó máa ti lọ sí kóòtù yẹn lọ́jọ́ yẹn, lọ́jọ́ tó ti ṣe chat yẹn, tí chat tádùrà ti chat yẹn, á ti gbé lọ síwájú judge yẹn pé your honour, this is a change, these are new improvements that came up, new thing. This is a chat. This is not even a okay.
Irú tọ́lọ́pàá fi lè listen sí.
video Ẹ ṣe even video láti ẹ̀gbọ́n okay, video of 3 seconds video of his sticker sórí ẹ̀.
Coroner gbọ́dọ̀ listen
This is a chat. There's no sticker on this chat. And Adura said, "I have a video where they push my brother and my brother used head to knack floor." Uh-uh, come on now.
Á dẹ̀ tún lọ sí police station for evidence.
A good lawyer will do that.
Á dẹ̀ tún lọ sí police station. Á dẹ̀ tún lọ sí.
Lady Ebony, how are you people were shocked? Tí bàbá ṣe analyse the criminal cases. If the doctor of Perez Hospital could come out and tell you that àwọn ní CCTV bí Mohbad ṣe dé, ṣé kò yẹ kí gbogbo yín kò yẹ kẹ́ fọwọ́ bo ojú?
Exactly.
Now, ta ló ti lọ sí Perez yẹn tó engage wọn pé owó wà nílẹ̀ o as a witness? Ṣebí witness ló wá síbẹ̀ yẹn? Give us that CCTV. Tó o bá fẹ́ múlẹ̀, ẹ lọ gba court order, give it to us. Òun ló yẹ kẹ́ ti present kan tó pé doctor yẹn wá. The doctor is now coming to tell you that we have the CCTV of how Mohbad was brought into the own hospital. Now ask yourself, kí wá ní àwọn owó tẹ́mi tó because tí máa sọ sí pé nǹkan tá à ń béèrè ta ní ànídìí owó tá a fẹ́ ṣe nìyẹn tó ń block ẹ lọ wò ó sí yìí ó bí doctor yẹn ṣe sọ, if care is not taken, this same set of people will go and start threatening that doctor.
God bless you, Yomi. God bless you. Wọ́n á tún lọ bàbẹ̀ jẹ́.
Kò gbọ́dọ̀
Wọ́n máa tẹ̀sí lọ síbẹ̀ already. Even driver yẹn.
Even gan wọ́n máa threaten driver yẹn báyìí.
Lágbára Ọlọ́run. And you know the funny thing?
So all of this So when you want to say this, any platform tó bá ti ní kẹ́ má sọ̀rọ̀ lọ báyìí is double agent or kò ṣe ẹni tó is not assigned to fight for justice.
Kò tiẹ̀ yé mi.
Mr. Yomi, nobody can tell us, nobody can tell us pé kò ṣe side bàbá ni wọ́n ti bà CCTV yẹn jẹ́.
Sentiment ló fi ń ṣe justice.
Nobody.
Side wọn lọ ti ń ṣe everything. And let me tell you guys, you'll be surprised.
Nobody.
Prince, let me tell you guys something.
Àwọn
You'll be surprised pé bàbá àti Wùmí, gbogbo wọn sì máa ń bára wọn sọ̀rọ̀ lẹ́yìn. This is all games.
Àní wọ́n
Yes now, 100% correct.
It's all games.
Wọ́n ń bára wọn sọ̀rọ̀, ẹ má tọra yín.
It's all games.
Gbogbo case tó gbé kúrò zone 2, àní wọn tí gbé dé, wọn tí dé pàǹtí ni Bukky yẹn ti announce pé case yẹn o, bó ṣe máa lọ rèé o, kíní kan rèé o, and it's dead on arrival.
You see?
Sami Jojo sì ń sọ lẹ́nìí.
Information.
You see?
Sami Jojo sì ń sọ lẹ́nìí pé wọn ò lè ṣe DNA láíláí.
Ẹ mọ̀ pé àwọn náà lọ
DNA yẹn pé wọ́n ti agree láàrin ara wọn.
Kò sí kankan tó ń ṣẹlẹ̀ ní side yẹn, ẹ gbàgbé side yẹn.
Ànáwọ̀ ni wọ́n fún ní information.
Àwọn ọlọ́mọ atọ́jú ọmọ ọlọ́mọ, kí ló kàn wá ṣe báwọn ló tọ́jú ọmọ ọlọ́mọ, ṣé yẹn kà wá ní kò kọ́
DJ Bami, DJ Bami kan ló ń bá Yọ̀mí sọ̀rọ̀, kíní kan ni ó sọ gẹ̀dẹ̀ sọ́bọ̀.
Mr. Yomi, let me Let me ask.
Àwọn yẹn dẹ̀ láwọn wá justice.
Muyiwa misled Baba. Muyiwa is a bad one here.
Hold on, hold on, please, Mr. Jacob, say it again.
Ah. Irọ́ ni o.
I'm telling you, as I speak, I can play the audio for you. She's still on live right now. If not that,
That confi doesn't have direction.
Hold on, hold on, hold on, hold on.
Hold on, Hold on, Ejo. I'm confused.
If not that, These people are messing with the wrong individuals here.
Say it again.
You are now coming out saying that, why are you blaming Baba? Muyiwa come out, oh, Muyiwa is the bad one here. Muyiwa confused Baba. Muyiwa betrayed Baba.
Ọṣẹ
How can you,
Tí bàbá náà kéré, tí bàbá náà kéré tó yẹn ni.
How can you say Muyiwa betray Baba?
Wọ́n wá sọ bàbá di mùmú àbí ṣé bàbá mùmú ni àbí bàbá
The same the same people.
Tó lè kọrin tó kọ track tó rí igi ewédú tó rí.
Mr. Yomi, The same people that are defending Mr.
Ewédú.
Muyiwa that nobody should talk about Mr. Muyiwa. Oh, it's only Baba I, it's only Baba. We are jealous because Mr. is Mr. Muyiwa. Now you are now coming out and guess the worst part of it.
They are not related. They are all liars.
Vengeance, one of them, now said yesterday that how do you sure that they didn't read fake result to us yesterday?
Because no, they did not do any autopsy. Okay.
They read fake result. I did not know that blood pathology that did their own stuff.
Exactly. They did not do anything, my brother, my brother. Let me tell you guys the
Ó fẹ́ yọrẹ, ó fẹ́ yọrẹ.
Wọ́n fẹ́ yọra wọn.
Wèrè fẹ́ yọrẹ, wèrè.
They did not do anything. Wọ́n ti jọ pín owó. Ẹ̀yìn pé àwọn tó yẹ kó ṣe yín, eyín wọn ti nice ní sí, wọ́n ti ṣe yín.
The one was saying that she was saying
Tẹ́ bá wo background àwọn lẹ́yìn náà, yàrá wọn ti fine, wọ́n ti
Mr. Ebony, she was saying that Nobody should blame Buki because
70 million. Yomi rẹ́rìn.
Buki was only saying, ẹ máa gbọ́ o, She said Bukky was only saying what she's been told.
Ó ń ju ọ̀gẹ̀dẹ̀ sọ́bùkọ ni. Ó sì ń ju ọ̀gẹ̀dẹ̀ náà ni.
That nobody
Ẹ má kó jẹ.
Sádayọ̀, kí ló ń ṣẹlẹ̀? Kí lẹ̀ ń fà sà? Ẹ ṣe ẹ, thank you. À ń gbọ́ yín.
They will pay for it, all of them. Nobody should remove each other.
O.
Wọ́n mọ̀ nípa ẹ̀, gbogbo wọn, àti Vengeance àti Guresi o àti Bukky o, gbogbo wọn is their plan.
Gbogbo wọn ló mọ̀ nípa ẹ̀. Guresi is their number one person. Guresi. Lọ́dà pé ẹ̀yin ò tí ì gbọ́ bó ṣe kọ́kọ́ gbé Guresi wá.
Errand boy.
Ẹ dà pé tí mo bọ́ ṣe ọ̀ tí ẹ̀yin ò tí ì rí gbọ́ ṣèbáyé fásitì sọ bó ṣe gbé Guresi wá. Àní pé they were all planted.
Errand boy, errand boy nìyẹn.
They were all planted to this justice.
Òun á jẹ ni. Wọ́n ti pín owó tán, wọ́n ti pín 30 million.
Ẹgbẹ́lẹ̀, ẹ hold on.
Please, please.
Mr. Biggs, Mr.
No,
Mo.
There's nothing we can do, you get.
Mo ò fa dáadáa, mo ní wọ́n nínú kámẹ́rà yìí.
Ó lóun lòún fà, òun lòún rí inú kámẹ́rà.
Exactly. And pé Let me tell you, Yomi, I know that he has camera.
Now.
That boy has camera everywhere. There was one time on TikTok, tó gbé gbogbo ibi tí camera wà. Ẹ jẹ́ sọ fún ẹ gbogbo ibi tó fi sí. Ó wà ní living room, ó wà ní yàrá ẹ̀, ó wà ní kitchen, ó wà níbi orí passage ẹ̀, ó wà níwájú ta. That's five tí mo already kà. Ìkọ́lẹ̀ tí one gate. There is camera in his entire house.
Ìjà tó jà nù room yẹn, Lady B, ìjà tó jà nù room yẹn, ó wà nù CCTV.
Ẹ lè believe pé
Ó wà ń bẹ́ẹ̀.
Ṣẹmọ tẹ́mi deduce kó ṣẹlẹ̀ nílé.
Ṣé lè mọ̀ pé 3 second video three.
Ṣẹmọ tí mo deduce, because you know people will come here, n tó ṣẹlẹ̀ nílé lélẹ̀. When the person ẹni yẹn mi tiẹ̀ mọ́ tó wà pé, ah, ikú gbóná ni o, they abandon the boy on the floor. Tẹ bá wo gbà yẹn tí mo sọ lára yẹn, tẹ bú mi gbà yẹn náà lè wà ń bì. Now ẹ wá wo kí condition wo lẹ́rù bóyá Mohbad máa wà tí wọ́n fi jáde ní 3 lóru, tọ́nà wá pharmacy lọ pé Mohbad ó bleed.
God bless you.
That means he is still fighting for his life, and these people did not deem it fit káwọn gbé sí mọ́tò kó lọ save life ẹ̀.
God bless you. Thank you.
Mo wá sọ, mo sọ ńgbà yẹn pé nígbà tí mi ò morúkọ yàn, tí mi ò ní evidence lọ́wọ́, mo tún bọ́ta sọ pé ohun tí mo gbọ́ lélẹ́yìí, wọ́n ní Yọ̀mí yẹn sọ nígbà tẹ́ pé ó rí báyìí. Ẹ lọ, ẹ lọ, ẹ wọ tó bá mọ̀ pé lóòótọ́ fẹ́ jèrè àwọn ọmọ tó bí, lọ wo driver yẹn, kó sọ pé driver yẹn náà pa irọ́.
Ẹ ṣé. Now, God bless you that you said that, Yomi. Ṣé yí driver yẹn?
Ẹ lọ wo, wọ́n sáré lọ lóhùn yẹn, wọ́n sáré padà wá.
Driver yẹn bó ṣe wà yẹn. Driver mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní 3 o'clock a.m., but òun kọ́ ló máa fẹnu ara ẹ̀ sọ. You don't know what I'm saying?
Even the point is this, ṣé ẹ gbọ́dọ̀ mi?
Good afternoon.
He has told us in the ambit of what is credibly and can be accepted from him. Now, ní 3 o'clock, wọ́n wá pharmacy lọ, wọ́n ò rí. Now, kí ni role tí àdúrà play nígbà tó rí ẹ̀gbọ́n ẹ̀ nínú condition yẹn?
Ẹ ṣé o.
Okay, now, àwọn mẹ́ta jáde lọ, wọ́n fẹ́ lọ wá oògùn lóru. Ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ ń bleed. That means he is weak. Wọ́n tó ga tó yẹn, kò sí passion, kò sí interest. What did you do after to your brother? Ṣé kó tó dé, kí ló ṣẹlẹ̀?
See?
Kí ló dé tí Wùmí ṣe ń tà láti rope àdúrà?
Ẹ ṣé.
Tó ní tó bá sọ pé poison ló máa, tó bá lọ sọ pé poison ló padà máa pa Mohbad, àdúrà ló sóúnjẹ tó jẹ last. Kí ló dé tí ìyá Mohbad ní sáré pé kó àdúrà gbọ́dọ̀ sọ̀rọ̀? Àdúrà fẹ́ lé ní Wùmí, Wùmí fẹ́ lé ní àdúrà. Nígbà tí àdúrà sọ̀rọ̀ torí pọ̀rọ̀ Zomo jáde, wọ́n rún àdúrà pa, wọ́n lè pa lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ̀hẹ́n náà.
Lọ́ọ̀yà yẹn yọrọ ẹ̀ kúrò.
Káàkiri. Kí ló tó ṣe ń
Lọ́ọ̀yà yẹn wá sí zone 2, ó ní òun ò bá àdúrà ṣiṣẹ́ mọ́, Wùmí ti Wùmí ò kò sí òun àwọn solicit fún mọ́, kó so àdúrà ti wà wọ́n lọ́wọ́. Lọ́ọ̀yà yẹn ló tún sọ bá ṣe máa rí àdúrà mú.
See?
I'm telling you now, kẹgbọ́ báyìí.
See?
Lọ́ọ̀yà yẹn ló sọ bá ṣe máa rí àdúrà mú ọ̀dọ̀ ẹni tó ń gbé pẹ̀lú.
See?
Now, at the end of the day, that is that aspect. But immediately tí ọ̀rọ̀ Zomo ti jáde àti Wùnmí tí ò àti àyẹ̀ní òpolówó orun mọ́ ló ti bẹ̀rẹ̀ sí ṣe media tour ẹsẹ̀kẹsẹ̀.
Tí kò ṣe rí.
Bàbá náà wọ́n ti ní àwọn òfojú korun Zomo òdélé rí.
Tí kò ever ṣe rí.
Báwo ni bàbá tó máa lóhun lead the justice for Mohbad tó wá gbọ́ pé NGO kan tí ò mọ ẹni tó ń jẹ́ Zomo, tí ò rí rí, tó wá ṣe investigation débi pé ó dárúkọ Zomo?
Top secret, top secret.
Ta ló yẹ kó kọ́kọ́ sọ pé Let's listen. Bóyá àkọ́kọ́ ló fẹ́ mú jáde. The only thing tí bàbá máa sọ ni pé Zomo òdélé yẹn rí o.
Ọmọ Pásítọ̀ ni, ọmọ pásítọ̀.
Ọmọ pásítọ̀ ni o. Ni o.
Ẹ̀yin jó, ẹ̀yin gba register gbogbo ọ̀rẹ́ Mohbad tó Ẹ̀ dẹ̀ dákẹ́, ẹ̀ tìdí ìṣáná kíyèsí ogun.
Àwọn pásítọ̀ ti wọnú ayé.
The next thing tó wáyá, orin bàbá fi tẹ̀lé sọ díẹ̀ kò dákẹ́. Ẹni tó bá fẹ́ da àwọn láàmú tó bá àwọn táwọn kọ́ bá gbowó Mohbad o, ta lẹ́rò pé yà ń jẹ, ta nìṣẹ́ ń bá jà?
Ọmọ fún wọn.
Ta ló bá yín tọ́ bọ́ owó Mohbad?
Dúró, ṣé Mohbad ló ṣiṣẹ́ fún wa ni?
My brother, let me bust your bubble.
Owó wo lówó Mohbad?
Ta ló tiẹ̀ bá wọn tọ́, ta ló bá wọn jàdù ọ̀rọ̀ owó Mohbad? Tẹ wá ní pé káwa sọ díẹ̀ ká mẹ́nu dákẹ́, àwọn kan wá fẹ́ máa protect irú èèyàn yẹn. In a proper investigation, you should look at it and say,
Ìgbà tó fẹ́ gbowó lọ́wọ́ wa ní ká mẹ́nu dákẹ́ o.
What exactly are you if you are leading a struggle and you are asking that the public should support you, public ló ń ṣiṣẹ́, ẹ̀yin lẹ need the help public.
What are you hiding?
Bàbá kọ́ ló pariwo tẹ́mi fi dá sí justice for Mohbad.
Mr. Yomi, listen to this quickly.
I can tell anybody for free. Baba never started justice for Mohbad before me.
Mr. Yomi. Mr. Yomi, hear this.
Mi ò tiẹ̀ rí mẹ́ni tó jẹ́ bàbá Mohbad tẹ́mi fi bẹ̀rẹ̀ sí ń kọ justice for Mohbad ní September 13.
Hear this accusation.
As at that time, none of them, none of the family member is seeking justice. Only person tó ń post nǹkan tó tiẹ̀ jọmọ díẹ̀, òun ni Wùnmí. Tá n káànú gbà yẹn. Ẹni tó sì ń ta ọ̀tọ̀ níbi tó lè gbé wa lọ. Ó rú wa lọ bòmíì nígbà tí parachute rú wa lọ bìkan ni. And if the Nigerian society will get justice for Mohbad, the first step we need to do is to cleanse our mind and the mistakes we have made by destroying other people's children's life. When the real culprit inú ilé Mohbad ló wà, kò lè jẹ́ pé àwọn Sam Larry, Naira Marley ló pa Mohbad bọ́n ṣe make wa believe, kó jẹ́ pé àwọn Wùnmí, Blessing ló máa ju ogun sínú sàárè Mohbad kí àṣírí bàbá tú. Ṣé ti understand?
Mr. Yomi, hear this accusation.
Exactly. I know.
Accusation.
Ṣàlàyé fún wa dèní lẹ́yìn lórí ọ̀rọ̀.
Mr. Boni, ẹ jẹ́ n play kí ni fún Mr. Yomi. Ẹ jẹ́ n play.
Yomi is from the palace. Ara àwọn rookies tó gbé jáde pé kó wá máa distract, kó máa weaken line bàbá Mohbad ní Yomi. Kí ló dé gangan náà? Anybody má play ignorance, gbogbo wa la mọ̀ òótọ́ tí gbogbo Yomi. Yomi is from the palace.
Ẹ wo, please don't play that stuff, jare, please.
You know why she's saying that?
Shut it down.
Hold on, hold on.
We don't care.
It's funny because yesterday they want to start all this crazy movement about the Ọba tó ń accuse ìgbà yẹn pé òun ló ń nọṣẹ́. Now, eléyìí wá ní pé Eléyìí wá ní pé
New analysis. Analysis lọ gbé dé.
Wọ́n tún ti gbé strategy míì ká jáde.
Eléyìí wá ní pé Yomi is from the palace. Òun náà ṣe ní kó wá distract àwọn èèyàn pé palace ló ń sanwó fún Yomi. Can you imagine? Can you imagine the craziness of these people for defending their rubbish as at yesterday? Yomi is from the palace. Ẹ mẹ́ka tọ́ra wa.
These people don't have heaven o.
Ẹ òun náà wá What the hell?
Wọn ò lọ́run rárá.
We can't hear you.
Ah, mo mọ̀ pé bí báàgì mi ti kú, so ìdílé ọba ni mo ti wá, mi ò mọ̀, ó yẹ ṣe kábíyèsí fún mi o.
Kábíyèsí o.
Àwọn wèrè. So I am a prince. Ẹ mọ̀, the point is this, ẹ wo bí, it is high time. You don't need crowd to fight this case because this is social media. Mo ti sọ fún yín, most of àwọn mítẹ́rí tó ń ṣe lọ́dọọdọ yẹn, ògiri prison, ògiri ọgbà ẹ̀wọ̀n ó ti fọ́ owó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní mental problem, wọ́n kọ̀ ya bọ́ta, ìmí di fóònù mú sọ́wọ́. So at the end of the day, you find all this kind of shenanigans. Ṣé ń get me? But at the end of the day, you need to start reading between the lines how these people are desperate to play on your intelligence. And because they have access to platforms too, they think they can get you through the platform because you listen to them. And I understand the game that we're talking about here is a quest for justice. And if it is a fight for justice, you cannot mix it up with people that are neck deep in fracas, that believe that they have to destroy people's name. If there is anything more than any other thing, the main person they are protecting, Oriyomi Hamzat has said it, the person ran, the prime suspect ran to a lawyer. And if there is anything anybody would want to do, If you are not looking for video evidence that is going to be available, that certainly you are not looking for justice for Mohbad. The setting of Mohbad's house, the kind of estate he lives in, the only and the direct way to find the truth out that will not be denied is video evidence. And now we have a lifeline now. How do we pursue it? The doctor in Perez has confirmed he has a CCTV. We need to see the pictures of some people, the images, close details. Ẹ má yẹ ká sọ̀rọ̀ jù lórí yẹn, a ti mọ̀ pé a ní kan bẹ̀ yẹn nìyẹn. Ẹ wá máa wo tó máa ṣẹlẹ̀.
Má sọ̀rọ̀ pa ẹ̀, please, yeah, má sọ̀rọ̀ pa ẹ̀.
No, ẹ wá wo tó máa ṣẹlẹ̀ lápá bẹ̀ yẹn.
Going back to it.
So now, the driver is also a credible witness. Ṣé ti understand?
They're going to scare that driver already now, so don't talk too much either.
So Exactly. No, àwọn ò níbi tó fẹ́ ṣe ẹ̀yin tẹ́ bá fún wọn ní power ni.
Mr.
You need to now.
Yomi, and I want you to work on that driver too, please. Work on that driver, please.
Ẹ má gbogbo ẹ̀ ní sẹ́. We are only going to give on this platform. We've agreed yesterday. We will give the police in Panti the end of this month. I can tell you for free, they've done everything. Lánàá, they've tried to even bring me in. Láàrin kí ni tiwọn? Maybe they can buy me, they can threaten me. Mi ò gbà. Wọ́n lọ jókòó, wọ́n lọ múlẹ̀, wọ́n lọ ganu sí coroner inquest. Òfò ọjọ́ kejì ọjà. I can tell you for free, èmi 101%, we are getting justice for Mohbad by the special grace of God. How and when, I don't know. However, I'm going to appeal. People following me that believe strongly, that open letter to the president is crucial. It's because people don't know the value of communication. Oh, wow, very, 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 very important. That open letter. It is going to go a long way because the more we push that, when the higher authorities get to see it and they know that there is an impending danger to any government, kò bá jẹ́ White House, let's say the rest, they will look into it and check the veracity of such things and say, can we work on this? I get what I'm saying? So please, tẹ́ bá lè ṣe, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Fire Force, Light of the World, ẹ jọ̀ọ́, if you can pick that open letter, pick any newspaper of your choice. Ẹ bá, I'm going to pay for it. Owó yẹn ò pọ̀, gbogbo èmi kò sí tó 100,000 bẹ́ẹ̀. Put it there and let the president see it. The chief of staff will see it. Because the chief press secretary tó bá ṣe rí, he must be loyal to that government. NSA wọ́n máa gbé lọ fún wọn. Ń gbọ́ fídíò wo là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mohbad's case is already a national case. Anything that will trigger the public against the government, wọ́n máa sá fún. And for the fact that the video, ó ti di pé wọ́n yẹ 3 seconds níbí, wọ́n mú lọ fọlọ́pàá, ọlọ́pàá ti rí. The government know already that they are in danger. Tí wọ́n bá present government bí wàá tẹ́ pé wọ́n protect ẹni tó pa Mohbad, bí wàá tẹ́ pé wọ́n ò rí nǹkan kan ládùúgbò ariwo tá a ti pa yìí, tó bá fi lè bọ́ sí time election, kò sí bí government is strong tó, it could fall them. So we need to do that. All of you go outside. Ẹ ti bẹ̀rẹ̀, ẹ bá ta, ẹ bá ta. Wọ́n ti jókòó sórí bọ́ọ̀sì, ẹ yẹ lọ ta, ẹ lọ ṣe ń ta. Tẹ́ bá rí pé èèyàn ti sọ̀rọ̀ lórí fóònù, ẹ lọ ṣe ń ta. Ó yá, ẹ lọ bá ṣeré mẹ́ẹ̀ kẹ́ lọ, ó yá, bára yín ṣeré, ẹ má jà o. Ẹ ṣe, ẹ ṣe. I don't understand the protest in Abuja before, Yomi. I don't. So, ṣó ti yé wa bẹ́ẹ̀ yẹn? Please let us don't lose hope. The real justice for Mohbad. Mo yẹ sọ fún yín gbà yẹn pé December 3rd is the real justice for in this struggle we need ẹni tó máa sacrifice. Just it has been written. Ó wà lórí page mi. If you want to ask me my WhatsApp, I can send you the PDF. Tí ò ní jẹ́ kí lecture yẹn. Just three, four, five papers. Any blog tẹ́ bá lè fi sí, kó spread it, contact the relevant government institution. That will send a message to the national security that anything that will bring down a government, they must look into it. I'm telling you the operation of government. Ìyẹn ni wọn ò ní fẹ́ ká ṣe. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ justice for Mohbad. Gbogbo ibi tó yẹ kébi tọ́ bọ̀, a máa dé National Assembly, a máa protest l'Abuja. Tó bá jẹ́ pé ohun tó ń ṣe lọ ní Pàǹtí is dead on arrival fún ara wọn nìyẹn.
Ìsìn láwa ṣẹ̀ máa wá gbé dìde àti lọ sí zone 2 ẹ bóbó wa AIG tó wá pàṣẹ kọ́ gbé lọ́bẹ̀ yẹn. This is the real truth. A máa ṣe lọ bá àwọn tó wà ní ìjọba gangan. Kò dẹ̀ ṣe pé mi ò lè rìn lọ́bẹ̀, mi ì tí ì lọ bá ní ìjọba. Gbogbo level tara tèmi àtẹ́yìnjì mo ṣìṣì fi rìn nísìnyí. A ṣẹ̀ máa gbé. We now look for political solution. Àwọn tó wá ń support ẹni tó pa Mohbad, káwọn náà bọ́ta show páwọn wà ń bẹ̀, and let's see, because at the end of the day, I can tell you for free, lára àwọn ọ̀tá gọ́ọ̀mẹ̀ntì aṣíwájú is making attempt to have access to that remainder of the video so that they can use it to destroy the government. So gbogbo ohun tó bá máa gbà, òun la máa fún, and then we will get our justice. Ẹ lọ fọkàn balẹ̀, but gbogbo ẹ̀ náà, it requires sense and careful movement. We are going to move around and ensure that they will not. Bó ṣe wà, ara ń kan wọ́n gan, ara ń kan Gaza wọn pọ̀. Èmi wọn lè ré mi mú, ẹ̀mí wọn ò gbé. Tí n bá máa gbà kúkọ́ mú mi, I will know, I will get the right template and instruction, allow them to hold you want to use it, and máa gbéra mi lẹ̀ fún wọn. So that is what we're going to do.
Thank you so much, Yomi. I really appreciate you. Thank you.
You're welcome.
Everyone here.
So let's have Abayo. Are you there? Yeah, go on, sorry.
Mr. Yomi, what I want to ask is that what's the next?
Good afternoon, my dear brother.
No, what's the next action now?
God bless. Hello. Can I go ahead?
Next action, I won't say it here. I won't say it.
Yeah. No problem.
The only thing I will tell you to do.
Prince, no more, no more talking to the public. We're not gonna say it outside.
No, mi ò ṣe yẹn mọ́.
Let's be careful. There's no
Hello.
May I proceed, please?
Go ahead.
All right. Thank you once again. Good afternoon. I want to appreciate every speaker that has been contributing effectively since the life began. Mr. Fabi, once again, I want to appreciate your effort so far. There was a particular voice note that somebody was saying that Yomi is representing the palace. I want to say emphatically that the public all over Nigeria is more educated than that fallacy in terms of this case of Mohbad. Nobody will believe that. Going by a little antecedent of Mr. Yomi Fabiyi, I referred to it the last time I was privileged to be on this live. When it was on the case of Baba Ijesha, it was like a drama or a film that people see on their normal TV on screen. But at the end of the day, he didn't give up. I was just wondering, how is this man getting all these things he's doing? In fact, I really appreciate your effort once again. Nobody can believe that kind of a story. Very soon, somebody can say that is the king or somewhere that is funding your
Hello, sir. Hello. Maybe it's network.
Yeah, we can't hear me no.
And maybe a call coming to.
Okay, Tunisco, you can unmute your mic as Tunisco before I come back.
Yes, sir.
Ah, ṣé Prince ò sọ̀rọ̀ ni? I thought Prince wanted to talk.
No, not yet.
Prince sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà. Ṣé Prince sọ̀rọ̀ lẹ́ẹ̀kan?
Okay, Prince.
Argue ni akàn ń ṣe ẹ má worry. Ẹ jẹ́ kó àwọn yòókù sọ̀rọ̀.
Oh, okay. Oh yeah, Tunisco, 2 minutes.
Yeah. So gbogbo nǹkan tó ń ṣe yẹn náà, ọ̀nà yẹn a ti sọ lẹ́ẹ̀kan yẹn, because gbogbo rumours tó ń ṣe kiri láti gbọ́, and then a ní choice láyé pé any started dáwọ́ fẹ́ ṣe báyìí ká máa hide ẹ̀ fún wọn, because a ti mọ gbogbo àwọn double agent báyìí sí gbogbo tó ẹ bó ní ti sọ kínní lórí platform wọn jókè wípé àwọn bíbí ò ní kankan tó fẹ́ fún wa, so result yẹn náà la jẹ̀ ti rí.
Press. I'm sure you will results will
So gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe ń ṣe, ẹ gbọ́dọ̀ hide ẹ̀ fún wọn.
Results will come out.
Yeah.
I want you to remain.
Mr.
I trust you.
Bayo is back.
I trust you that I'm sorry, I think. Hello, can you hear me, sir?
You can hear you can continue. Continue.
Okay. So I believe that you have a laid down strategy as well. We all know that they are not sleeping. They are trying to ensure that they do their best to get you off their back. We know. We know everything that may be happening. So nobody will give us any information and the public will not be able to process it. But I am sure that this, God will help you through. God will see you through. All that you are doing is for all of us in this nation that bothers, that cares about the tomorrow of our children. Ọlọ́run á máa wà pẹ̀lú yín, ẹ̀ ní kọsẹ̀ o. And I pray that your children and your children's children will forever call you blessed. Thank you very much for the opportunity once again.
Amen, sir. Thank you so much. All right, Fatiza. Fatiza. Fatiza Foods and more. Are you there?
Yes.
You have the floor now.
No, I just joined the program. I don't really know what you are talking about. I don't.
Okay, then just keep up, keep up. Bolintin, you can unmute your mic. You can mute now, Fatiza. Mute. Bolintin, you have the floor.
Good day, everyone. Good day, everyone.
So that
Don't worry. Maybe when people talk, you will understand.
Ẹ lè drop anybody. Ẹ Fire Force ẹ wá sókè.
Hello?
Ẹ tí ò bá sọ̀rọ̀ lẹ́yìn ká drop yẹn.
Hello, can you hear me?
I can hear you.
I said I don't really, I just, it's not quite long I joined the program.
Don't worry, you just listen. You get to hear what is going on.
Okay.
All right.
Okay, thank you. I want to say thank you, Mr. Yomi. You've done a very wonderful job. We appreciate you. And I pray that God continues to strengthen you so that you won't give up. We don't want you to give up. At the same time, we just want you to be extremely careful. This is a case of Yoruba máa ní pé èmi ni mo ní nǹkan mi. It's a case of somebody who intentionally kept their things and they're accusing people of stealing it. And they want you to look for it. How will you find it? How will you find it? I've said this thing like 7, 8 months ago on Bralati's platform. I said, òwe Yorùbá ni o, kárí ń bá ní wa, ká má rí náà dẹ̀ ń bá bàbá yìí wá. That is, the people around him are the ones making sure that he doesn't get to the root of it. And he has also been an accomplice right now, because I'm not going to exempt him. No, not at all. Because he's not a baby. He knows what he's doing. So at this point, I am of the opinion that the family has come to a conclusion, an agreement that let's settle this stuff amongst ourselves. Maybe money has exchanged hands, property has exchanged hands, and they've agreed, but they cannot come to the public and tell us, "Oh, ẹ jọ̀ọ́, ìtẹ́ ṣètò ẹ padà sílẹ̀." It's not easy for them.
Ah, ṣé possible kan tiẹ̀ máa ká máa rí èèyàn kan, ká máa rí èèyàn kan pé kí ló ń fà á tí bàbá ọkọ ẹ fi ṣe báyìí against ẹ?
Wọ́n tiẹ̀ bí ìyá wọn dá. Exactly.
Bójú ọmọ lọ túbà ni bójú ẹ tí you understand.
We all understand. At this point, ẹni tí ò bá understand, I can categorically say that the person's IQ is not more than 2%. Lọ́wọ́ tá a wà yẹn, tó bá yìí sọ pé bàbá right o, àbí ìlànà tó ń gbà yẹn right, ẹni yẹn ò normal. Ó yẹ káwọn tó bá súnmọ́ ẹni náà wọ́n jìnnà Yes, no, akọ̀tẹ̀lẹ̀ fún wọn two torí pé wọ́n mọ̀ pé àwọn ò gbọ́dọ̀ kó sẹ́nu tírélà, ìyẹn la máa fi fún wọn 2%.
0 percent, 0%.
But anybody at this point tó bá yìí dúró pé òun support bàbá, ẹnìyẹn ò gbádùn. Gbogbo àwọn tó bá gba ṣọ̀rẹ́ gan, kán sá fún ẹni náà, because I don't understand. You collected about 70 million. Nígbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní, "Come, I'm gonna do this for free," ẹ kúrò lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ because you know that you will not have access to money. You left Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, you collected public funds, 70 million. Ẹ bẹ̀rẹ̀ sí fi jó gẹ̀lẹ̀dẹ́, stepmother no kí ẹ gba share, everybody ń pín káàkiri. Now ẹ wá lọ ṣe photocopy yìí tí Lagos State ṣe fún wa. That is photocopy.
They only change some terms there. That's what I can say. Because you said you were going to take it abroad. But ìgbà tẹ́ ẹ gbé dé, LASU lọ́n ti kà á fún wa. I mean LASUTH rather. So ẹ kò bá a ṣe photocopy. Àwọn yẹn ní inconclusive, ẹ̀yin ní unascertained. As of yesterday, spelling unascertained dẹ̀ sápá mi lórí. I was like, what rubbish is this? Unascertained bí báwo? Lẹ́lẹ́ fi bí true now. Ó sápá mi lórí, mo ní ẹ máa gbà mí, unascertained, unascertained.
Bọ́ọ̀lì bọ́ọ̀lì, wọ́n wá lọ gbé obìnrin kan tó ń sòyìnbó Amẹ́ríkà wá.
Ẹ wá ń tàn wá. This is the same autopsy o tí lọ́ọ̀yà yín lòun máa gba 9 million lé lórí o, àbá ti gbàgbé ni. Tó lóun lòun bá wọn méèyàn wá, òun lòun fi wọ́n sóòtẹ́ẹ̀lì. Ṣé àwọn wèrè tẹ́ fi sóòtẹ́ẹ̀lì náà unascertained lọ́rí gbé wá?
30 million ti
I mean, this is absurd. Bàbá wa sọ pé ẹ sọ díẹ̀ kẹ́ gbẹnu dákẹ́. Nígbà tẹ́yìn ń gbowó, ẹ ṣe gbowó díẹ̀ kẹ́ stop.
Ẹni ẹ dá díẹ̀, ẹ dá díẹ̀.
ṣe gbowó díẹ̀ kẹ́ stop. Ẹni yìí tẹ́ fún wa tó yìí o, ẹ má fún wa mọ́. This is a set.
Ṣé wọ́n dá ₦1 nú owó yẹn?
Ẹ wá nǹkan tí ẹ tí jẹ́ délẹ̀, gbogbo ẹ̀ ni màá sọ.
Owó ẹlòmíì owó ẹlòmíì tó ń gbé pọnpọ́n, owó ẹlòmíì tó ń ru kókè tó dá ẹ wá ẹ tiẹ̀ ní feelings.
Gbogbo ẹ̀ ni màá sọ. Wọ́n ti sọ. No, because you will not blame them. Yorùbá ní òkú òmọye tó ń ta àgọ̀ lọ́rọ̀ wọn. These are people that have never seen ₦1 million in their life.
God bless you.
And they were opportune to see 70 million. So they can afford to waste it. Because gbogbo ayé wọn, wọn ṣiṣẹ́ 1 million rí kọ́kọ́ jọ. Ẹ wá mú public fund, ẹ ṣe bó ṣe wù yín. Àwọn olòṣì kan wá ń kígbe, àwọn akígbe márùn. Wọ́n wá wá ṣépè fọ́mọ wọn.
Ẹ wo bí Wellington, you people ẹ tí understand tí mo ń ṣàlàyé fún yín.
Ah. Oh shit. Mr.
Now,
Yomi, I understand you more than you are even talking about.
fún yín kó lè yé yín báyìí. Ẹ hold on, tí fẹ́ sọ yìí. Kí everybody can listen. Doctor tó wá yẹn came as a witness on the invitation of who? Of Baba's lawyer. Abi?
Yeah.
That means before you can bring somebody as a witness in your own case, case to fẹ́ prove iwájú adájọ́ kan, whether at the inquest or a trial court, you must have gone to speak that.
Met with the doctor.
Yes.
Yes. They must have had some discussion behind.
Now, ṣé doctor yẹn sọ gbogbo ilé fún yín? Ṣó sọ pé òun ní CCTV tẹ́ ẹ̀ dẹ̀ present? Okay, can I have, ṣebí witness yín ni?
The footage. Yes.
He is your witness.
Let's have the footage.
Why is that the footage not there?
Yeah. And then we saw a footage that King of the South has been showing us. That footage is from the hospital. We want to see one of the footages. At least we can be able to tell. Irú plaster tá a rí lẹ́yìn orí Mohbad yẹn, we'll be able to confirm it. We'll be able to confirm it.
They are not doing anything.
Ẹbí yìí ń ṣe bí gidi.
They will zoom it. Gbogbo àpáta ẹ̀sọ́ ọrùn bó ṣe rí.
Ẹbí yìí ń ṣe Yes.
Ẹ máa rí ọrùn ẹ̀ bó ṣe ń gbé. You will see everything, but they don't want to go there.
Everything.
Mr.
Ṣé gọ́ọ̀mẹ̀ntì ṣe yẹn?
Yomi, Mr. Yomi, nígbà tí wọ́n exhume nígbà tí wọ́n exhume ìmọ́lẹ̀ tí wọ́n ní wọ́n take picture ẹ̀ tó dẹ̀ wà lọ́dọ̀ Blessing, ta ló rí ṣó wá ṣé lọ́ọ̀yà rí?
Ẹ sọ. Ẹ jẹ́ kémi tiẹ̀
Imagine.
Tẹ bá padà lọ tẹ bá padà lọ wo ìgbà tó sọ pé Mohbad is dead Prince.
Ṣé wo làwọn people yìí ṣe tó lè point fún wa? Iṣẹ́ wo wọ́n ti ṣe?
Prince, you guys, ẹ padà lọ wo ìgbà tó sọ pé Mohbad is dead nínú mọ́tò yẹn, ẹ̀jẹ̀ ń jáde níbi ọwọ́ Mohbad tó sáré cover, ẹ lọ wò ó. Ẹ̀jẹ̀ there was full of there's blood that was leaking.
Yes now. Yes now.
Ẹ ṣé wàá mọ̀ nǹkan tẹ́mi tiẹ̀
Ìgbà tí Mohbad délé
Not talking about
wá ń rò at this point ibi tá a dé yìí.
ẹ dúró ìgbà tó délé láti party, Mohbad ò yọ ẹ̀jẹ̀ kankan o. Ìgbà tó dé láti party o, kò yọ ẹ̀jẹ̀ kankan. Ó ṣe wá jẹ́ lóru yẹn ló wá ló da ẹ̀jẹ̀?
Lóru 3 a.m.
Ẹ wo bí ọwọ́ Mohbad ò kí ń ṣe bàálù.
3 a.m. lẹ wá ní kí wọ́n máa kí driver wá gbé mọ́tò wá.
Tí ẹ̀jẹ̀ ò bá ti yọ ní Ìkòròdú torí kwaya kọ́ rush jáde.
Exactly.
Ọwọ́ yẹn, ẹ̀jẹ̀ òṣèlè wá ṣẹ̀rẹ̀ ṣe púù.
Go God bless you.
3 a.m. lóru.
Ẹ wo, ẹ jẹ́ kémi tẹ̀ tí wá sọ nǹkan kan at this point tá a dé yìí. I'm even thinking, kí ní assurance pé àdúrà ò wà deeper in this thing ju bá ṣe rò lọ.
Oh.
Ah, you have brain, you have brain, you have brain.
End of the show.
You have brain.
Ló parí iṣẹ́ ńkọ́? Tí wọ́n pé wọ́n bá fa gbùrù gbùrù máa fa gbó at this point.
Ẹ Lady Ebony ló sọ sọ̀rọ̀.
Tó dẹ̀ ti sọ ẹ bá fà mí máa jù wá
Ta dẹ̀ ní nọ́ọ̀sì treat ta dẹ̀ ní nọ́ọ̀sì treat.
Ìyẹn gbọ́ tọrọ ohun tẹ́mi rí tó ṣẹlẹ̀ ni pé àwọn bíi tí òótọ́ kan tó ti dé ọ̀dọ̀ bàbá nìyẹn tí quest for justice tó ti change.
Tó ti change.
Torí pé ẹ má tọra yín o, Gbogbo wọn ló ní nǹkan tó fẹ́ fi fara wọn lẹ́pọ̀n lẹ́ o. Tẹ bá ní kí èmi ìyàwó to go down.
Gbogbo yín náà máa go down.
Gbogbo yín máa go down.
Yeah.
And you will not be surprised. Ẹ má wá surprised pé that particular video tá à ń sọ yẹn, it's a moment while they were trying to take Mohbad's life tí àdúrà dẹ̀ record ẹ̀ bí ìgbà tó ń record the cult initiation àbí process. Ẹni tí ò bá dẹ̀ sí lára àwọn tó ń ṣe kinní yẹn ò lè máa record conveniently.
Thank you. God bless you.
So this has not kó tó lè sọ pé ẹ lọ ro kíyà ẹ lọ ro kí pìtìpìtì bá yín pẹ̀lú ọmọ yín.
Ẹ lọ ho. Ẹ lọ ho.
Ohun tí wọ́n ń sáré tí ìyá yẹn ń bò nìyẹn tó fi ń bí wèrè. Ó mọ̀ pé ohun tí mò ń ṣe, tó bá jẹ́ pé ará àta ló pa Mohbad ní tí mò ń ṣe àdúrà tí mò ń ṣe yìí, irú àwọn ìyá àti bàbá yìí kọ́ máa bó èèyàn ni.
Á support yín now. Yes. But torí pé tó bá fa gbùrù.
Torí mi ò Mi ò ṣe kankan tó bad. Wọ́n dẹ̀ stage gbogbo àwọn tó máa bú mi, àwọn tó máa pè mí ní onírọ́, tó máa pè mí, wọ́n dẹ̀ stage social media.
Àdúrà nìkan dẹ̀ kọ́ ló máa Olè. Àwọn oníranù.
Ìdí tí Ìyábọ̀ fi sá nìyẹn. Ìdí tó rí Yomi Hamzat tó ṣe rọ́gbẹ̀ nìyẹn.
Yomi, let me tell you.
Àwọn èèyàn wọ́n finish
Burlington, Mr. Yomi, Mr. Yomi, ṣe mọ̀ pé àdúrà náà ni àdúrà ni nọ́ọ̀sì tọ́jú tó ń pè fún
Yomi, let me tell you guys.
Now.
Mohbad.
Ẹ àná ẹ gbàgbé ọ̀hún tọ́jú anybody.
Ọ̀ tọ́jú anybody yẹn kàn wá ní.
Ẹ gbàgbé script yẹn.
Yomi, ẹ bá tún padà lọ wo 3 seconds video yẹn, ṣe wà kọ́ ṣó ẹ mọ̀, even though tó ṣe fi sticker síbẹ̀, ẹ wò ìyá kan wà ní kìnìún yẹn lẹ́lẹ́sẹ̀, ó gbá slippers báyìí, ẹ wọ ẹsẹ̀ yẹn.
Nọ́ọ̀sì tó ń ta díngò.
Ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú fídíò tí àdúrà send, àdúrà ẹ̀rí ọkàn ló ń jẹ, ó fẹ́ rọ sí orí Wùnmí nìkan so that tó bá ti bá lọ, ẹ̀bìtì yẹn kúrò lórí òun. Ṣẹ́gẹ̀tì mi ìyẹn dẹ̀ wọ́n ní wo pé ẹ́ẹ́ tó bá jẹ́ yẹn ni ẹ̀yẹ́ kí bìnà bọ́ sí gbòòrò ohun tó gbogbo akúkú jọ sè tí lè fi jóná.
Lè fi jó.
Both of them ni wọ́n play lọ́ lo spiritual stuff. Ẹni tí ó ju nǹkan tó jẹ́ family Mohbad tó ju nǹkan yẹn, ó ń represent ẹ̀jẹ̀ ẹ̀ ni, ẹ̀jẹ̀ èèyàn tó wà involve nínú kíní yẹn tí ò lè wà bold láti jù sí lọ́ní tí ẹni ò bá ti lè ṣe kí ẹ̀jẹ̀ ẹ̀ bá lè ṣe, ìyá ò lè ṣe, bàbá ò lè ṣe, ẹni tó wà ló play role yẹn. I can tell you that is
Wọ́n de bọ̀bọ́ yẹn láyé, wọ́n tún de lọ́rùn.
Ó tún dé lọ́rùn.
Òun ló fi jẹ́ kó wọlé tó yìí bọ̀ǹgbà tó máa ń ṣe dáadáa.
Wọ́n ní kúre o.
Ó mọ̀ pé somebody must be in the case. Tẹ́bá dẹ̀ ni mo ti sọ tipẹ́, mo ní ìjà tá à ń jà lọ yìí, the only way I can fight and get justice tí wọn ò ní lè ṣẹ́ mi lọ́wọ́ kò is mo ń gbàdúrà. Ẹ bá wo ẹ tó bá ti ń tẹ̀lé mi o, mo ní I want them to involve me in this case. Ẹ mọ̀ pé mo ti ń gbàdúrà yẹn tipẹ́.
Yes, you've been saying that.
Ẹ tó bá tẹ̀lé mi, I have been saying it. I want them to drag me into this case one way or the other. That when I stand on it, ẹni tó fẹ́ sọ fún mi pé mi ò ní right láti pursue case mo fẹ́ wò. So gbogbo ìtọ́ ń tọrọ àwọn bá kọ lẹ́tà.
How you will know that Baba is not truly looking for justice? Ẹni máa kú ni ó kú nínú ọ̀rọ̀ yìí. Àtijọ́ tí bàbá yìí ti ń sọ̀rọ̀, kò bọ́ tarí ṣépè pé ẹni tó pa ọmọ mi báyìí ló ṣe máa rí fún. I have never heard him say that. But it's so
Woman yìí, your brain, your brain, o.
Very true.
God. He's so quick to curse people that have contributed for him.
Very true.
To curse people that are sweating, that are going back and forth because of his child. Who does that? Who does that? Who does not know that he knows what he's doing? Bàbá ò lanu rí sọ pé ẹ̀yin tẹ́ ẹ ṣe ọmọ mi báyìí o, báyìí ló ṣe máa rí fún yín, abiyamọ.
Okay.
Torí pé gbogbo So what?
Ẹ jẹ́ wá bọ̀ sí bọ́ọ̀bù yìí. What if
Talk, Mr. Yomi.
What if Zomo was actually in the house and was having the cooperation of Adura, and they were sent by who I would not want to mention now
Of course.
to finish up the job
To finish the job.
The job.
For a spiritual or sacrificial or whatever for Okiki and expansion. Don't forget, Mohbad wọ́n ti pa lápàsáyé already. Ó ti bẹ̀rẹ̀ sí ní memory loss. Èèyàn kan ti condemn ẹ̀. Somebody has been, wọ́n ti ń fún ní nǹkan jẹ. Wọ́n ti ń ṣe, wọ́n ti ń pàbọ̀ díẹ̀díẹ̀. And láàrin èmi àti àwọn èèyàn, ìṣòro táwọn ṣe ń wá òkìkí àtagbára ọ̀tọ̀ ni.
Ọmọ olókìkí wọ́n dẹ̀ fẹ́ lò.
Sọ díẹ̀ kó mẹ́nu dákẹ́. This thing, like I always tell you, The spirituality controls the physical.
Absolutely.
And ẹ má lọ wà surprise, mo sọ fún yín sẹ́, gbogbo àwọn tẹ bá rí pé nǹkan kan ń bà nígbà tí mo sọ pé wọ́n lépa ẹ̀mí mi ń jọ sí, nígbà tá a máa gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sáwọn èèyàn, torí there was something supposed to happen to some people. Àwọn ọkùnrin yẹn ọ̀ tí mọ bó ṣe ń lọ o, kò tí yẹn wọn ò mọ bó ṣe ń lọ. Ẹni yẹn náà ló tún padà bẹ̀rẹ̀ sí lérí pé nísìnyí o, they will come kíní kan kò fẹ́ kú bọ̀rọ̀. Ẹ má worry, they will now know that. Ẹ má sọ̀rọ̀ yín lọ, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ah. So at this point, ẹni tó bá yìí ń tẹ̀lé bàbá, orí ẹ̀ ti gbálẹ̀, as in orí ẹ̀ ti dàrú. Tá a bá wá rí ẹnì kankan tó ń gbé èèyàn tó ń ṣòótọ́, tó ń sọ tinú ẹ̀, tó ń sọ the right thing, tó ń gbé ṣépè, gbogbo èpè tó bá lè rù ní kó forí ẹ̀ ní kó ṣẹ́ o. Tó bá lè fi orí ara ẹ̀ rù, òun ni kó ṣẹ́. Gbogbo èpè ẹ̀ máa padà sí wọn tọmọtọmọ ni. Àdàbí tá a bá ṣòótọ́ lókù, àdàbí tá a bá dẹ̀ dá owó wa, bàbá máa jáde, wàá máa sọ pé ẹ wọ́n ń fọmọ ẹ gbowó, wọ́n ń fọmọ ẹ gbowó. Ẹjọ́, ta ni Mohbad ṣiṣẹ́ owó sí lọ́wọ́ nínú gbogbo wa? Ta ni Mohbad ṣiṣẹ́ owó sí lọ́wọ́?
Ta làwọn gangan dẹ̀ ṣiṣẹ́ owó lọ́wọ́?
ló mú pure water Mohbad rí?
Ta ni wọ́n ṣiṣẹ́ owó sí lọ́wọ́ ẹ̀?
Ta ló mú pure water Mohbad rí nínú gbogbo wa? Ta ni family Alọ́ba ṣiṣẹ́ owó sí lọ́wọ́?
Gbogbo mọ́tò tó ń gùn lé ní Gbogbo studio tó kọ́, gbogbo nǹkan tó ń fowó ṣe lé ní wọn ni.
Owó owó yìí Náà ni ẹ ṣe géètì, ẹ dá step mother lókè, ẹ dá lọ́lá lórí owó Mohbad náà ni. Ẹ dẹ̀ máa parí wọ́n fọmọ mi gbowó. Ta ni Mohbad ṣiṣẹ́ owó sí lọ́wọ́? Such an ingrate. Ẹ máa pariwo òṣì, wọ́n fọmọ mi gbowó, wọ́n ń ṣe kinní kan. Mohbad ṣiṣẹ́ owó sí wa lọ́wọ́ rí ni? Tí Mohbad bá wà láyé gan, tó bá jẹ́yàn kan ni wọ́n ń jà fún, Mohbad ò ní jáde, kò ní jáde sọ pé mò ń fight for justice for anybody. So if at this point there are still some people.
Bolintin, ask.
Mo ń gbọ́
I want you to even maybe you are not here then. Fatiza is not here then. I want any honest adult to tell me what is the rationale tí bàbá fi dákẹ́ lórí ẹ̀sùn tí mo fi kan Mr. Famuyiwa. Kò ń ṣe pé mo fi ẹ̀sùn yẹn kàn nìkan o, òun náà bọ́ta sọ pé nígbà tóun fẹ́ fún ní information.
Mr. Yomi, we know the game. We know the game.
Ẹ tí understand, ẹ máa hold on, Bolintin, hold on.
Ó yé mi. Mo ń gbọ́ yín.
Now, nígbà tí Famuyiwa yẹn máa bọ́ta sọ̀rọ̀, ó ní kí lóòótọ́ ni mo fún àwọn ní information, àmọ́ lady kan tó ń jẹ́ Bíọ́dún Lawal lòun fún ní information yẹn, òun ló present agent tó lọ sínú ilé Mohbad. When Mr. Famuyiwa told Olórí Ẹbí and his followers pẹ̀lú Karimo TikTok wípé legal team ló fẹ́ lọ sílé máa yẹn.
I was there.
Wọ́n fẹ́ lọ sí, yes na, I was there now.
Now, tí a bá wá rí ohun tó ṣe pẹ̀lú neighbor tó fẹ́ mú CCTV lẹ̀, ṣé a rí ohun tó ṣe pẹ̀lú lady yẹn?
Sílẹ̀.
Other lady, it is the same Bukky lóní lady tó wá ń pariwo tó ní, "Ah, I did not, nobody is after my life o, I'm okay o," that eventually confirmed that she lives in Mohbad's estate.
Bíọ́dún.
Don't forget that it is the same Bukky that went on her page to discredit the lady, that I am lying, that maybe mo message ara mi, that the lady does not live in Mohbad's estate. Now, when police went to the lady in Mohbad's estate to take her statement, they took her statement and then we went to court. We instituted a civil suit against Famuyiwa and the agent, Korolo. Now, I told Baba Mohbad, nígbà tá a pàdé ní command, and I looked at Baba's body language throughout tí àwọn Olùdàmọ́lá ní command.
Countenance.
Àwọn lọ́túnjọ́ ń sọ pẹ̀lú lọ́ọ̀yà àti àwọn tó wà bẹ́ẹ̀ pé kọ́ sọ fún mi pé kí n má sọ kankan lórí social media.
Ṣé ń gbọ́rọ̀?
See what I'm saying?
Hey,
See what I'm saying?
Wọ́n bá ìwọ ní really? He didn't say anything.
Ṣé ń gbọ́?
Wọ́n sọ̀rọ̀ pé fídíò ọlọ́pàá ní, "I'm not interested in that video." Nobody.
Can you imagine?
They couldn't challenge that. Even with their useless lawyer. A lawyer cannot challenge that.
Ọlọ́pàá yẹn pé kí, what are you talking? I don't believe this man. Mo dẹ̀ kọjú sí that. Now look at even the baba again. Mo tún ṣì insist. Èmi ò wá justice ni mo wá insist. Mo tún gbéra lọ sí higher command. Do you know what it means to challenge a commissioner of police? Do you know what is going to happen to my life if a commissioner says, in this case, this is the only angle the command is treating? Normally, any weak person will just say, "Okay, sir," and go away. I still risked my life. I went to complain about the commissioner to the AIG. And I said, I want them to now investigate for me.
And that did not come with just a visit. I was going back and forth Until they brought Adura in.
Severally.
They couldn't get Damola. We spent millions. I am the one that came here and tell you that none of you knew about it. Detectives were around Damola's house. I don't know that he lives in Ipokia. That is inside Ogun State, very close. But Ọlọ́pàá the police spent 6 days there looking for this Damola.
To border.
And we couldn't get him. They picked three people. They released one, picked two from that place, right down to zone 2. They stayed in the cell for 2 days. Then they started looking for Damola. We realized he lived in Ajah. Ibẹ̀ láti mọ̀ pé when he took his load from Ajah, from Ipokia, they slept in a friend's house with the guy. Then they moved the following morning. The driver now said that is how he lost the direction. We couldn't get Damola then. I said, I am not backing down. We continued. Then they used Adura. They said he should write a petition that I am defaming him. They now, if the same commissioner of police that the new one, oh, that we did protest to the other time,
Yes, ma.
Okay.
is the same commissioner of police Adura now wrote to again, saying, I am defaming him. And he approved it that another department should go and investigate it. I didn't even know as at that time. I went to the same command. They said SID. And I got there. They called Adura, they called them. I waited for them. They rushed down. They started doing so many things. They talk. They did this. I said, I know they accept. The King White said, ah, this guy. I said, all about una like, we're gonna talk. The worst you can do is to kill me in this station. I know they accept anything. Speak the truth and let your brother get justice. Iya Mohbad, I will do this. The police were cautioning us severally. The next thing, they said we should wait for the ACP. That is the Assistant Commissioner of Police, Joseph Jayoba. The man came. They said we should come into his office. He gave me my respect. He spoke to me well. And then the Adura spoke. I spoke my own side. Iya Mohbad was ah, he just like giving me signal like, kí ló ní dẹ́ jọ. I'm like, I don't understand. I will never understand the language and I will never forever. I am fighting for your son. Ah, they went to bring the police officer that took Damola to court. That one came. Who is that? There's that one guy here. He's saying I collect bribe. I got it. I didn't fall for that threat. He said whatever I want to say. I didn't respond. That was why the King White was saying, wọ́n sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀ mọ́. I look at that one, say, I'm not going to give room for distraction. I am standing on it. Adura, you shutted me up. I don't care if they took Damola to court. If until I know who sent me the video and I see the extension of the video, Damola does not have the extension of the video. That's why he could not provide it to the police. And that is why they could not charge him with it. Because if they have seen the extension of the video, they would have charged him more. So that means it's not complete. Mo ò dẹ̀ gbà. Ìyá ẹ bẹ̀rẹ̀ sí kí ni ó yẹ mi ò dáhùn. Wọ́n ṣe gbogbo sign wọn. Then the oga was trying to tell me I should consider this woman. She is the one that is son by. I said, I understand. And you should also respect the fact that I am fighting for our son. That I want Adura to speak the truth does not mean something bad will happen to Adura. What role did he play? What are they covering? Let's see the extension of the video. Ah, then the ACP said, ah, if that is the case, because he's the complainant, anything can happen, he might want to go to court. I said, excuse me, sir, are you saying I've committed a crime? Let me know if you are detaining me. He said, no, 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 no. I just want you to, you understand that I'm an adult too. I'm in life. He started saying so many things. I said, no. He said, okay, maybe we should go now. He will send his report to the commissioner of police that then they will call us again. I said, really? He said, okay, no problem. I said, I need to be admitted to bail because I need to go now. He said, oh, of course. I said, okay, my brother is here. Oh, yeah, let's go. And then I now told them, after King White, yeah, I said, do you know that this King White and Adura, they are wanted, they are needed in Zone 2. There is a warrant of arrest on them. There are the police officers, other police officers now said, wow, I should have said that since now.
I said, "I will face what I came for. And that is what I'm focusing on." He said, I should have told them. They will detain them. Then I will give them the number of the IPO. They'll come and pick them. I said, I just want to finish this one first because I did not know who petitioned me here. And that was when what delayed me. That was why Iya Mohbad was saying they delayed me for 1 hour, that she waited outside, that they would have made them to lock me up. I was talking about how Adura will be arrested. She thought I was being delayed. Oh no, Mamua, no, no case for Adura. Because I told them, "Sir, you are begging me. When the evidence we are talking about belongs to Adura, it was sitting in Adura's phone over a year before he purportedly sell it to Damola. And that same video, we can't see it now. So how does it look like defaming Adura? The phone in question belongs to Adura. The TikTok belongs to Adura. The content of the phone, which is a homicide evidence, belongs to Adura. He has seen it long ago. He didn't drop it to police. And you are telling me that if I mention that Adura shutted me up, I'm defending me. How does that lead to defamation? Have they even cleared it? Money that you said it is Damola, it is police opinion. You cannot force it on me. I know the law and I know my rights. Let him go through the court and let them find him guilty. There is a way they will prove to us that he was the one that was shutting me up. And to be honest with you guys, I swear on my mother's grave, no single document was shown to me to prove that Damola was the one shutting me up, other than him saying, "I shutted you up." Why would I conclude with you standing? What if you are staged? What if both of you did it together? That was what they did. They asked me to go. That was why the King White was threatening me that I must saw the physical. Ọ̀rọ̀ Yomi yẹn ò gbọ̀rọ̀ ọlọ́pàá mọ́, wọ́n ti bá sọ because two departments in the Lagos State Command wọ́n mú ọkọ threatening mi, wọ́n ṣàkárà mi, mi ì gbọ́. I was willing to say, if you guys want to take my life, take it. I told the commissioner of police then, I am ready. This justice for Mohbad, we must get it. If it's going to take us to pass through Adura to get it, we will get it because this is homicide. They want, how do you want to get the truth out? You want to remove the driver, you want to remove Adura, and you want to get the truth. How will you get it? Look at what the driver is now saying. Look at what Adura said so far. It is still a near, a serious distance. Ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn nìyẹn. Now they want to, now since over 1.5 week, they have been threatening, they have set trap for me. That's Supobelo in the SID. He has been doing so many things. They want to start make sure I come into that trap and they do whatever they want to do to me. And I said, Ẹ má kánjú, I will give you time to do it. But I must get to my own case. Tell me if I know. I will get to a logical state and I will present myself. Is it prison? Send me. Is it taking my life? Take it. But I will not enter a trap when I have not even get to somewhere reasonable in my own case. I will be so stupid to do that. So ara ń ta wọ́n,